Yorùbá ò, ọmọ aráyé, kí ní ṣẹlẹ̀ sí Yorùbá ò, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí gbé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹ́ lọ́sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kọ́ bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ balùwàyé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kà ó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àdúgbò.
Dákun gbà wá o.
Yé òjijì tí ka ìkàlẹ́nu mọ́. Àtẹ ìka ọkọ tí a pèlẹ̀.
Mo mà kónílé, mo kálejò, mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin, mo kí ládéládé, mo kí lóyèlóyè. Tó èmi ọmọ yín náà rèé o, Adébáyọ̀ Aláwìyé Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, olóòtú ètò Gbàgede Ìmọ̀. Mo mà kí yín káàbọ̀ sórí ètò yìí. Ètò Gbàgede Ìmọ̀ náà ló tún dòde. Gẹ́gẹ́ bí ìṣesí wa lórí ètò yìí, ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn òun náà la mà fẹ́ sọ fúnra wa, pàápàá jùlọ ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí ní ilẹ̀ Yorùbá. Ta ni Fúlàní? Ta ni Fúlàní? Ta ni darandaran tó di darandaran? Ta ni darandaran tó di darandaran sí Yorùbá lọ́rùn? Ta nìran Fúlàní tó dajínigbé? Ta ni Fúlàní gan-an? Eléyìí la mà ní ká tún gbéyẹ̀wò lónìí lórí ètò Gbàgede Ìmọ̀. Ṣé mo máa ń sọ pé olúndẹ̀gún ọ̀sán dẹ̀gún, ojoojúmọ́ lètò tiwa máa ń kún dẹ̀gúndẹ̀gún. Ojú tẹ́ fi ń wò mí nílé ò ní fọ́ o, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní dì. Ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí i, ẹ máa bá mi ká lọ. Ẹ jẹ́ ká gbé ọkọ̀ sí orí agbami ká tún jọ tukọ̀ ètò tòní. Àjẹgbádùnmọ̀ ni ó jẹ tòní. Ó yá, ẹ jẹ́ ká jọ rìnrìn àjò pa lọ sí ìlú Òkè Ọya, nílùú tí à ń pè ní ilẹ̀ Haúsá. Ibẹ̀ láti bẹ̀rẹ̀ ètò tòní. Ta ni Fúlàní? Níbo ni Fúlàní ti wá gan-an? Ìran wo ni ìran Fúlàní? Àní kí ló dé tí àwọn tí a mọ̀ sí darandaran tẹ́lẹ̀, kí ló dé tí wọ́n di darandaran lónìí, tí wọ́n di ajínigbé, tí wọ́n di agbénipa, tí wọ́n sì tún di afipábánilò, agbowó lọ́wọ́ ẹni àti agbẹ̀mí lẹ́nu ẹni lójijì? Ẹ máa bá mi ká lọ. Tó ìran kan wà tí wọ́n ń pè ní ìran Fúlà.
Àwọn Fúlà yìí ó ní wọ́n padà sọ di Fúlàní. Fúlàní túmọ̀ sí ìran Fúlà. Àwọn ìran Fúlà yìí, wọn kì í ṣe ọmọ Nàìjíríà o, rárá o. Àmọ́ ìlú kan ní ọkọ àtìyàwó kan wà. Ìlú yìí wọ́n ń pè ní ìlú Gòbírí ní ilẹ̀ Haúsá ní òkè Ọya. Ìlú Gòbírí yìí, ibẹ̀ ni Muhammad àti Muinat ni wọ́n ti bí ọmọ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Usman Dan Fodio. Usman Dan Fodio yìí, òun ni wọ́n bí ní December 15, 1754 sí ìlú Gòbírí yìí. Ẹ má gbàgbé, àti bàbá àtìyá Usman Dan Fodio, wọn kì í ṣe ọmọ Soko, wọn kì í ṣe ọmọ Gòbírí ní ilẹ̀ Haúsá o, ní Nàìjíríà rárá o. Wọ́n wá láti ìlú kan tí à ń pè ní Senegal ni. Senegal ni wọ́n ti wá, ibẹ̀ ni wọ́n ti wá sílùú Gòbírí tí wọ́n sì ń gbé. Àwọn Fúlàní pín sí ọ̀nà méjì. Ọ̀nà méjì ni wọ́n pín sí. Àwọn kan wà tí à ń pè ní Káó Fúlàní. Àwọn yìí jẹ́ darandaran nú àwọn Fúlà. Àwọn ẹlẹ́ẹ̀kejì sì ni Táún Fúlàní. Èyí ni àwọn Fúlàní tí máa ń gbégbòrò. Ṣé ẹ rí àwọn Káó Fúlàní nì, àwọn darandaran inú Fúlàní, àwọn jẹ́ ẹ̀yà kan tó jẹ́ pé wọn ò ríta rárá o. Gbogbo ohun tó ń jẹ́ education, tí ń jẹ́ ẹ̀kọ́, ọ̀tá ló jẹ́ fáwọn, nítorí pé wọn ò níbì kan tí wọ́n ń gbé pàtó. Ní ìgbà míì, wọ́n lè fi ẹsẹ̀ rìn láti irú Sókótó débí dé ìlú Èkó. Wọ́n ń rìn láti ilẹ̀ Haúsá wá sílẹ̀ Yorùbá. Kí ni wọ́n ń wá ṣe? Wọ́n ń da ẹran wọn wá ní. Ìran darandaran ni wọ́n, àwọn Káó Fúlàní. Ìwà ẹranko tí wọ́n sì ń dà yìí, ìwà màálùú tí wọ́n ń dà yìí, òun náà ni wọ́n ló sì wà lára wọn. Wọ́n jẹ́ ọ̀dájú ẹ̀dá. Bákan náà ni pé nǹkan kí nǹkan ò rí wọn lára, torí inú igbó ni wọ́n ń gbé pẹ̀lú àwọn ẹranko. Àwọn ò rí nǹkan kan ń tàwa ń kàkún láyé, àwọn ò kákún. Wọ́n á hùwà bí ẹranko torí pé wọn kì í fi bẹ́ẹ̀ bá àwọn èèyàn gbé. Kódà tí wọ́n bá rìnrìn rìn, tí wọ́n bá dèlùú, wọn ò ní gbénú ìgboro. Inú ìgbẹ́ kan ni wọ́n ò rọra kọ́ ibì kan tí wọ́n ń pè ní gàá ni wọ́n kọ́ sí. Ta ni Fúlàní? Ta ni Fúlàní? Ta daran tó di darandaran? Mò ń bọ̀ ná. Àwọn ìran kejì Fúlàní yìí ó làwọn Táún Fúlàní. Àwọn Táún Fúlàní yìí, àwọn a máa gbégboro, torí ẹ̀ ni wọ́n ṣe ń pè wọ́n ní Táún Fúlàní. Àwọn Táún Fúlàní, àwọn Fúlàní agbégboro nu. Àwọn a máa bẹ́ẹ̀dẹ̀ èèyàn gbé. Púpọ̀ nínú wọn ló sì máa ń jẹ́ni ire sáwọn èèyàn. Àwọn dáa níwà, wọn a sì máa ṣe dáadáa, wọn a máa báwọn èèyàn gbé pẹ̀lú sùúrù. Irú wọn làwọn Fúlàní tẹ̀ ń rí tí wọ́n ń bá wa gbé, tí wọ́n sì ń ṣe dáadáa nínú ìlú. Àwọn Táún Fúlàní nu. Wọn a máa kàwé, wọ́n lẹ́kọ̀ọ́, wọ́n jẹ́ èèyàn dáadáa. Kì í ṣe gbogbo Fúlàní ló jẹ́ èèyàn burúkú o. Ẹ̀yin náà ẹ wo àyíká yín, ẹ wo ọdún tí Fúlàní míì ti ń bá wa gbé. Kò ní yà wá lẹ́nu wípé nínú Landlord Association, Fúlàní ń bẹnu wọn tí wọ́n sì ń ṣe dáadáa sáwọn èèyàn. Kódà tẹ́ ẹ̀ lè mọ̀ pé Fúlàní ni wọ́n àfi tí wọ́n bá sọ. Kì í ṣe gbogbo Fúlàní ní dẹran o.
Àwọn tí wọ́n bá jẹ́ Táwọn Fúlàní, gbàgbèje wọn kì í dẹran, wọ́n sì jẹ́ni tí máa ń lẹ́kọ̀ọ́ tí wọ́n sì máa ń níláárí. Ibẹ̀ kọ́ la fẹ́ lọ, bí kì í ṣe pé ọ̀rọ̀ fẹ́ dá púpọ̀ lórí àwọn Káó Fúlàní. Usman Dan Fodio jẹ́ èèyàn kan tí a bí sí ẹbí àwọn Táwọn Fúlàní. Ọmọ Táwọn Fúlàní lòun, kì í ṣọmọ darandaran. Nígbà tí wọ́n bí Usman Dan Fodio ní December 15, 1754 sílùú Gòbírí, àwọn òbí rẹ̀ mú lọ sí Niger, Niger Republic, ní etí Gòbírí bẹ́ẹ̀. Ibẹ̀ ló ti rèé kẹ́kọ̀ọ́ Islam tí a mọ̀ sí Islamic Studies. Ó kọ́ nípa òfin, àṣà àti ìṣe Islam tí wọ́n ń pè ní Islamic Sharia Law, Ethics and Hadith. Ní ìgbà tó kọ́ tán, orúkọ àáfàá rẹ̀ a máa jẹ́ Málíkì. Ó ti wá kọ́ nípa fíkìú dáadáa, ìyẹn ni pé ìdájọ́ ẹ̀sìn nínú Islam. Ó padà wálé nígbà tó di 1802. Ó padà wá sílùú Gòbírí, ó sì dá ilé kéwú sílẹ̀. Ó dá ẹgbẹ́ kan sílẹ̀ tí wọ́n ń pè ní Sunni. Sunni yìí jẹ́ ẹgbẹ́ Ìsìláàmù tó sì ń jẹ́ pé ó ń ṣe wáàsí púpọ̀ nínú Sunni yìí. Kò pẹ́ kò jìnnà nílùú Gòbírí, kíákíá gbogbo èèyàn ti mọ Usman Dan Fodio. Ó ti bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn lẹ́kọ̀ọ́ kiri, ó ti lórúkọ. Lásìkò yìí jẹ́ àsìkò ọba kan tí wọ́n ń pè ní Yínfà. Àsìkò yìí jẹ́ àsìkò ọba kan tí wọ́n ń pè ní Yínfà. Yínfà ló jẹ́ ọba ní ìlú Gòbírí nígbà náà. Inú Yínfà yìí dùn sí Usman Dan Fodio débi wípé ó fún ní ọmọ rẹ̀ kan tó jẹ́ ọkùnrin. À ń pe ọmọkùnrin yìí ní Yúnfà. Ó ní kó máa bóun kọ́ Yúnfà nípa ẹ̀sìn Islam. Kò sí pẹ́ kò jìnnà, Yúnfà ń kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ Usman Dan Fodio. Ibẹ̀ ni bàbá rẹ̀ ti jáde láyé tí à ń pè ní Yínfà. Wọ́n sì fi Yúnfà jọba. Ó di ọba ilẹ̀ Gòbírì. Ṣùgbọ́n inú Yúnfà ò dùn látara tí Usman Dan Fodio ń sọ nípa àṣà àti ìṣe àwọn Fúlàní, àwọn Haúsá, tó jẹ́ pé ẹbọ ṣíṣe wà nù rẹ̀, tó sì jẹ́ pé Usman Dan Fodio ó ń ṣe wáàsí láti bá ẹbọ ṣíṣe wí. Ìjà bẹ́lẹ̀ láàrin Yúnfà àti àáfàá rẹ̀ tí ń ṣe Usman Dan Fodio. Wọ́n gbé ogun tira wọn. Usman Dan Fodio sì sá lọ. Ó sá lọ sí ìlú kan tí wọ́n ń pè ní Gúdù. Láti Gúdù yìí ni Usman Dan Fodio ló mà ti di nǹkan, ló ti di tí gbogbo ayé mọ̀. Ṣé ìran Usman Dan Fodio là ń pè ní Tóróbè? Àwọn ọ̀ràn Tóróbè dìde mọ́ Usman Dan Fodio nígbà tó sì di 1808, ní tí wọ́n ń pè ní Holy Jihad, àjàjàngbara nínú Islam, ó mọ̀ bẹ̀rẹ̀, tó sì jẹ́ pé Usman Dan Fodio borí Yunfa nílùú Gòbírí. Ṣáà gbàgbọ́ pé Usman Dan Fodio kì í ṣe ọmọ Gòbírí, wọ́n bí síbẹ̀ ni. Àwọn òbí rẹ̀ kì í ṣe ọmọ ìlú yìí, wọ́n bí sílùú yìí ni. Tó Usman Dan Fodio ń bá gbèsè ayé lọ, ṣùgbọ́n ńgbà tó yá o, Usman Dan Fodio ó wá tún ìlú Gòbírí, ó tún lórúkọ sọ, ó sọ ní Sokoto. Bákan náà ni pé Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè ní Amiru Mumini, ìyẹn ni pé olórí gbogbo mùmíní ní ìlú Sokoto. Ó sọ ìlú yìí lórúkọ, ó sọ di Sokoto. Láti ìgbà náà ló ti jẹ́ pé àwọn ìran Usman Dan Fodio ní jẹ́ emir. Ó yí oyè sẹ́ríkì tí wọ́n ń jẹ ní ìlú Sokoto ní Gòbírí, ó yí padà sí
Sultan of Sokoto. Ọmọ rẹ̀ tí ó ń jẹ́ Mohammed Bello, ó sì jẹ́ ọba ní Sokoto, tí wọ́n ń pe ọba náà ní Sultan of Sokoto.
Bákan náà, àbúrò rẹ̀ Abdullahi, òun náà sì jẹ́ ẹni tó gbè lẹ́yìn. Wọ́n wá ń jà, wọ́n gba gbogbo ìlú ilẹ̀ Haúsá pátápátá o. Wọ́n gba Adamawa, wọ́n gba Nupe, wọ́n gba Bauchi, wọ́n gba Kano, wọ́n gba Gwandu àti gbogbo ilẹ̀ Haúsá káàkiri ló jẹ́ pé àwọn àrọ́mọdọ́mọ Usman Dan Fodio ni wọ́n ń jọba tí wọ́n sì ń jẹ́ emir. Ẹ ò rí báwọn Fúlàní ti ṣe ń dọba káàkiri nílẹ̀ Haúsá, àmọ́ àwọn ìlú kan wà tí wọn ò rí gbà. Ìlú méjì kan wà tí wọn ò rí gbà. Ìlú àkọ́kọ́ òun náà ni ìlú Borno. Ìlú Borno yìí, gbogbo ọ̀nà ni wọ́n gbà láti wọbẹ̀, wọn ò rí bẹ̀ gbà. Mùsùlùmí làwọn náà, ṣùgbọ́n wọn ò rí bẹ̀ gbà lọ́wọ́ wọn. Ló fi jẹ́ pé dọ̀la ẹ ò lè gbọ́ kí wọ́n jẹ emir ní Borno. Ṣéwù lẹ́gbọ́ tí wọ́n jẹ ní Borno, torí pé Fúlàní ò rí bẹ̀ gbà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ náà ni ìlú kan tí wọ́n ń pè ní Júgùn. Júgùn yìí, oyè Àkú Uka òun ni wọ́n ń jẹ níbẹ̀. Ẹ lè gbọ́ kí wọ́n pè wọ́n ní emir. Gbogbo ibi tẹ́ ẹ bá ti gbọ́ tí wọ́n ti ń jẹ emir káàkiri ilẹ̀ Nàìjíríà, ẹ ṣá mọ̀ pé Fúlàní ló gbàbẹ̀. Ta ni Fúlàní? Ta ni Fúlàní? Mò ń bọ̀ ná. Tó bí Fúlàní ti gbalẹ̀ káàkiri lẹ́gbọ́ yìí o. Ìṣesí tiwọn àtèròǹgbà tiwọn ni wípé gbogbo ibi táwọn bá ń dé, àfi káwọn máa jọba níbẹ̀. Oríṣiríṣiì ló ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá. Nígbà tí àwọn Fúlàní dé àárín wọn, wọ́n gbìyànjú láti yí èdè wọn padà pàápàá sí èdè Fúlàní. Fúlàní ti wá gbalẹ̀ kiri ilẹ̀ Áfíríkà báyìí o. Káàkiri káàkiri ni wọ́n wà káàkiri. Bá a ti ní káó Fúlàní kiri ilẹ̀ Áfíríkà, bẹ́ẹ̀ náà la ní táwọn Fúlàní nílẹ̀ Áfíríkà. Ìgbà gbalẹ̀ kiri wọn yìí ló dùn mọ́ wọn débi wípé wọ́n mà tún fọwọ́ balẹ̀ Yorùbá. Bó o ní Fúlàní ti délẹ̀ Yorùbá gan-an? Ẹ máa bá mi kà lọ. Oríṣiríṣiì ọba ni wọ́n ti jẹ nílùú Ọ̀yọ́. Oríṣiríṣiì ọba, oríṣiríṣiì aláàfin ni wọ́n jẹ nílùú Ọ̀yọ́ láti ìgbà tí Ọ̀rànmíyàn tí ó ti di aláàfin lọ́yọ́ọ́. Lẹ́yìn ẹ̀ ní Dàda Àjùwọ̀n tí í ṣe ọmọ rẹ̀ jẹ́ aláàfin. Lẹ́yìn Dàda ní Ṣàngó Olùfìràn náà jẹ́. Lélẹ́yìí tí Dàda Àjùwọ̀n tún wá jẹ́ padà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n jẹ́ aláàfin yìí fá tó fi dórí aláàfin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Àhólẹ̀ Àrógangan. Àhólẹ̀ jẹ́ ní 1789 sí 1796 lòún jẹ́ aláàfin tiẹ̀. Ní ìlú Ọ̀yọ́, ààyè kan wà tí wọ́n ń pè ní Ìlọrin. Ìlọrin jẹ́ ibi tí àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń dúró sí. Ó jẹ́ ibi tí àwọn ológun, àwọn jagunjagun ìlú Ọ̀yọ́ tí wọ́n máa ń dúró sí, tí wọ́n máa ń pàgọ́ sí. Ìlú Ìlọrin jẹ́ ibi tí à ń pè ní military border post nínú olóòbó lónìí. Ìyẹn ni pé ààyè kan ni o tí a lè pè ní Tí a lè pè ní ẹ̀yìn odi àbáwọ̀ inú ìlú tàbí ká pè ní fortress. Mò ń sọ àwọn eléyìí kó lè yé àwa tòní ni. Military border post lásán òní Ìlọrin jẹ́ ńgbà náà. Èyí ni pé ẹ̀yìn odi tí àwọn jagunjagun máa ń dúró sí láti dáàbò bòlú òní Ìlọrin. Ẹni tó bá sì jẹ́ Kakanfò ní máa ń jẹ́ ààrẹ, ló máa ń jẹ́ olórí ní ìlú yìí, ní ibẹ̀, ní ibi ọ̀nà tí wọ́n máa ń dúró sí yìí ni wọ́n ṣe máa ń pè wọ́n ní ààrẹ ọ̀nà. Èyí ò ní pé olórí àwọn tí máa ń dúró sí ọ̀nà, olórí àwọn jagunjagun tí máa ń wà lọ́nà àti gbà wọnú ìlú. Ìtumọ̀ oyè yìí rèé, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹnìkan ló ti kọ́kọ́ jẹ ààrẹ yìí tí wọ́n ń pè ní Òkú láti ìlú Jàbàtà. Nígbà tí Òkú yìí gbéṣẹ̀, ó ní ẹnìkan tún wá jẹ. Ẹnì ní à ń pè ní ààrẹ yìí là ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Àfọ̀njá yìí ló jẹ ààrẹ ní 1789 sí 1796 tí Ahólẹ̀ jẹ ọba. Iṣẹ́ àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ni pé àwọn ni a lè fi wé generalissimo lónìí. Èyí ò ní pé olórí gbogbo ọmọ ogun inú ìlú kan tí a lè fi wé oyè general nínú àwọn jagunjagun wa lónìí. Àwọn ààrẹ yìí jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé àwọn kì í gbé ìbọn lọ sójú ogun. Fìlà kan ni wọ́n máa ń dé tí wọ́n ń pè ní òjìjìko. Wọ́n á sán bàǹtẹ́ bàtẹ́ awọ ẹkùn. Wọ́n sì máa ń ní ọ̀pá àṣẹ. Ọ̀pá yìí ni wọ́n máa ń gbé dání lọ sójú ogun. Eléyìí ló máa ń dúró gẹ́gẹ́ bí ìbọn tiwọn. Wọn ò gbọ́dọ̀ má ṣẹ́gun tí wọ́n bá lọ. Tí wọn ò bá ṣẹ́gun, wọ́n gbọ́dọ̀ kú sójú ogun ni. Ló fi jẹ́ pé gbogbo àwọn ààrẹ tí ń jẹ látọdún yìí wá, àwọn kì í fọwọ́ rọrí kú sílé o, wọ́n máa ń kú sójú ọ̀fà ni. Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ oyè kan tó tóbi nílùú. Oyè jagunjagun ni, tí kì í ṣe oyè gbẹ̀rẹ̀bí, tí kì í ṣe oyè ọmọdé. Àfọ̀njá mà jẹ́ Kakanfò nílùú Ọ̀yọ́, ó sì fi Ìlọrin ó fi ṣebùgbé gẹ́gẹ́ bí ìṣesí àwọn Kakanfò. Gbogbo ìgbà tí ogun bá ṣẹlẹ̀, kábíyèsí Aláàfin ló ní àǹfààní láti ṣígun fún Ààrẹ Ọ̀nà. Kábíyèsí ó pe Ààrẹ Ọ̀nà Kakanfò pé ó yá, mo ṣígun fún ọ ní ibi báyìí báyìí. Ó ogun bẹ̀rẹ̀ náà nù. Eléyìí ń lọ dáadáa bẹ́ẹ̀, kò pẹ́ kò jìnnà, Àwọlẹ̀ máa pe Ààrẹ Ọ̀nà Kakanfò tí a mọ̀ sí Àfọ̀njá. Ṣé Àwọlẹ̀ jẹ́ ọmọ ọba Abíọ́dún tó ti jẹ tẹ́lẹ̀?
Aláàfin Àjàgbó ló kọ́kọ́ jẹ́, tí Aláàfin Abiodun sì jẹ́ lẹ́yìn rẹ̀. Aláàfin Abiodun àti Aláàfin Àjàgbó, wọ́n jọ jẹ́ ọmọ bíbí ìlú Ìwéré Ilé.
Ọba Abíọ́dún yìí tí ń ṣe bàbá Àwọlẹ̀, ìyá tó bí jẹ́ ọmọ ìlú kan tí à ń pè ní Ìwéré Ilé. Lélẹ́yìí tó sì jẹ́ pé ọba Àjàgbó tó gbéṣẹ̀, ọmọ Ìwéré Ilé lòun náà.
Kí ọba Àjàgbó yìí tó gbéṣẹ́, ó gé ègún kan fún gbogbo àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò, èyíkéyìí nínú wọn tó bá gbìyànjú láti gbé ogun bá ìlú Ìwéré Ilé, èyíkéyìí nínú wọn tó bá fẹ́ẹ́ fi ogun ja Ìwéré Ilé. Ọba Àjàgbó Mògúnlẹ́sì agbógun yìnbọn ọdẹ. Ọba Àjàgbó yìí ó ṣẹ́ ibi lé àwọn ààrẹ tó bá gbìyànjú láti gbé ogun lọ, láti lọ́ọ́ fi ogun ja Ìwéré Ilé. Láti ìgbà náà ló ti jẹ́ pé àwọn ààrẹ máa ń sá láti fi ogun ja Ìwéré Ilé, tí í ṣe ìlú ọba Àjàgbó Mògúnlẹ́sì, ọmọ agbógun yìnbọn ọdẹ, ọba tó rokoroko bíi tí ò lè ṣọdẹ, ọba tó ṣọdẹ ṣọdẹ bíi tí ò lè roko. Tó ìlú Ìwéré Ilé yìí gan-an wá ní ọba Àhólẹ̀ Àrògangan wá sọ pé kí Ààrẹ Ọ̀nà Kakanfò tí a mọ̀ sí Àfọ̀njá kó gbógun rèé bá. Lásìkò yìí ni Ààrẹ Ọ̀nà Kakanfò wá rán ọba Àhólẹ̀ létí, Aláàfin Àhólẹ̀, wípé kábíyèsí bàbá, ǹjẹ́ ẹ rántí ná pé ọba Àjàgbó mà ti gégùn fún ààrẹ kí ààrẹ tó bá gbógun ja ìlú Ìwéré Ilé, àti pé ìlú Ìwéré Ilé tẹ́ ní kí n gbógun jà yìí, kábíyèsí, ẹ ò rántí ni pé ìlú ìyá bàbá yín ni? Lélẹ́yìí tí Àwólẹ̀ sọ pé ó dá òdodo ló sọ, ṣùgbọ́n kò dùn mọ́ Àwólẹ̀ nínú. Ṣé kò pẹ́ kò tún jìnnà, lára ìlú kábíyèsí Odùduwà tilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Àpòmù, ọba Àwólẹ̀, Aláàfin Àwólẹ̀ má tún ṣígun fún ààrẹ. Ó ní kó rèé kógun ja ìlú Àpòmù. Àkọ́kọ́ náà, Àpòmù ní ọjà tó tóbi tí gbogbo àwọn èèyàn wá ná. Ẹlẹ́ẹ̀kejì, inú Ilé Ifẹ̀ ó ní Àpòmù wà. Ṣé gbogbo wa sì mọ̀ pé Ifẹ̀ jẹ́ ìlú bàbá gbogbo Yorùbá, Oòduà àtẹ̀wọ̀nràn? Kò dùn mọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò nínú, ṣùgbọ́n kò fẹ́ẹ́ kọ ọ̀rọ̀ yìí. Ó lọ kó ogun ja ìlú Àpòmù, ó sì ṣẹ́gun, ṣùgbọ́n nítorí wípé inú bí i, ó sì mọ̀ pé ní tí ọba yìí ṣe yìí ò dáa. Ká wá gbọ́ pé ọba kan, ọba ilẹ̀ Yorùbá kan, ó kó ogun rèé ja ìlú odindi Oòduà bàbá Yorùbá. Ní Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Àfọ̀njá ló máa ń gbà tí ó ń bọ̀ láti Àpòmù, ló bá ya ìlú Ọ̀yọ́. Ọ̀yọ́ àtijọ́ ní nǹkan yìí ti ṣẹlẹ̀ o, tí a mọ̀ sí Ọ̀yọ́ Ilé. Nígbà tí Àfọ̀njá ń bọ̀ tó, Àfọ̀njá wá mú igbá òfìfo. Ó fi igbá òfìfo yìí, ó fi ránṣẹ́ sí Aláàfin Àhólẹ̀ Àrógangan. Ó ní kí baba ṣígbá wò ó, kó sì papòdà, nítorí pé nínú àṣà àti ìṣe wọn lọ́yọ̀ọ́, ọbakọ́ba tí wọ́n bá fi igbá òfìfo ránṣẹ́ sí, wọ́n ní kó para rẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Lélẹ́yìí tí Aláàfin sì ṣe. Ní ìgbà tí Aláàfin Àhólẹ̀ rí igbá yìí, ó mọ ohun tí Ààrẹ Ọ̀nà Kakanfò, ó mọ ohun tó ń sọ fóun, ó sì mọrú àròkò tó fi ránṣẹ́, ó mọ ohun tó túmọ̀ sí. Ṣé kò sì sẹ́ni tí ó gbọ́rọ̀ òkú rẹ̀ tínú rẹ̀ ó dùn? Wọ́n ní ọjọ́ tí a bá ka ẹrú nínú ẹrú ó bàjẹ́. Kí Aláàfin Àwólẹ̀ tó lọ, ó mà ṣe àwọn nǹkan abàmì tó yani lẹ́nu.
Èmi ọba Awólẹ̀, ẹ gbọ́, gbogbo ẹ̀yin Igba rúmalẹ̀ tí ń bẹ ńlẹ̀ Yorùbá pátá, ẹ wá tẹ́tí wéré ká ẹ gbọ́ mi o, nítorí pé tàti wéré báyìí tẹ̀kútẹ́ ilé. Gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ lónìí kàṣẹ ògún. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, gbogbo ibi tẹ́kùn kọ́ ẹ lọ, ẹrú lẹ́ mọ̀ ṣe o. Àṣẹ́gun. Tàti wéré báyìí tẹ̀kútẹ́ ilé, kẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ mi o. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá, ẹnu yín ò ní kó bẹ́ẹ̀ ni ò rí. Àṣẹ́gun. Ẹ gbọ́, gbogbo yín pátá ọmọ Yorùbá, ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe yín lóore báyìí, wọ́n máa takò yín ni o. Ọmọ Yorùbá ẹgbẹ́ yín náà ni wọ́n máa takò yín bẹ́ẹ̀ ni o. Àṣẹ́gun.
Kí làwọn tó ṣe yìí? Awólẹ̀ gbé igbá yìí, ó sì dojúkọ ìlà oòrùn tí a mọ̀ sí East. Ó gégùn fúnlẹ̀ Yorùbá. Ó sọ pé gbogbo ọmọ Yorùbá pátá ni ó máa ṣẹrú kiri ayé. Ó yọjú kọ ìwọ̀ oòrùn tí a mọ̀ sí West. Ó tún gégùn kejì. Ó ní pé ní ayé láyé láyé o, ó lẹ́nu ọmọ Yorùbá ò ní kò láéláé. Bákan náà ni pé ó tún yí ojú sí gúúsù tí a mọ̀ sí South. Ó tún gégùn fún Yorùbá. Ó ní láyéláyé, ó ní gbogbo ẹ̀dá tó bá dìde láti ṣe Yorùbá lóore, ó ní Yorùbá ò máa kóbá, Yorùbá ò máa wá àti ṣubú rẹ̀ ni. Ṣùgbọ́n ọba Awólẹ̀ kò tètè ṣe bẹ́ẹ̀. N tó fi ṣe bẹ́ẹ̀ ni wípé òun náà gbìyànjú láti gbèjà rẹ̀ ní ọ̀dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó gbìyànjú láti gbógun lọ bá a, ṣùgbọ́n Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe ń tó bani lẹ́rù, ìyẹn ni pé Ààrẹ Àfọ̀njá. Ibi tọ́rọ̀ ti Fúlàní ti wọ́ rèé o. Ṣé ẹ gbàgbé pé ètò tá a wà lórí rẹ̀ yìí ni Ta ni Fúlàní? Àkọlé àkórí ọ̀rọ̀ wa lónìí nìyí, Ta ni Fúlàní? Báwo ni Fúlàní ti délẹ̀ Yorùbá? Òun la bọ́rọ̀ dé. Ṣé lásìkò yìí, lásìkò ọba yìí, ní ìlú Ìlọrin tí Àfọ̀njá ń gbé, àáfàá kan wá bá Àfọ̀njá ńgbà náà tó ní kó jẹ́ kóun máa gbélùú. Àáfàá yìí sì ń bá wọn gbé láìsí wàhálà, ń kọ́ ọmọ ń kéwú ń bẹ̀, ń sì ń ṣiṣẹ́ àáfàá fáwọn èèyàn. Orúkọ àáfàá yìí a máa jẹ́ Álímì, tí àpèjà rẹ̀ sì ń jẹ́ Sọ́líù Janta. Álímì yìí wà níbẹ̀, ó sì ń gbébẹ̀ pẹ̀lú sùúrù láìsí wàhálà. Ṣùgbọ́n ńgbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Àfọ̀njá rí wípé ọba mà ti ṣígun sóhun, agbára wọn sì lè má ká Aláàfin. Àfọ̀njá lọ́ọ́ bá Álímì, ó lọ́ọ́ bá Álímì ò tí ń ṣe Fúlàní tí ń gbénú ìlú. Ó ní kó bá òun lo agbára Kùránì àtagbára jagunjagun rẹ̀ kó wáá bá òun kojú kábíyèsí Aláàfin Àwọlẹ̀. Sọ́líù gbà, tí a mọ̀ sí Álímì Janta, ó gbà pé òun ó bá Ààrẹ Ọ̀nà Kakanfò, òun ó bá jagun. Wọ́n mà gbógun tilẹ̀ Yorùbá lóòótọ́, wọ́n gbógun ti Aláàfin Ọ̀yọ́. Tó nígbà tálàáfin rí pógun ń bọ̀ ló fi ṣígbá wò, ló sì gégùn fún Yorùbá. Ègún mẹ́tẹ̀ẹ̀ta tó gé náà la gbọ́ yìí. Àkọ́kọ́ ni pé láyéláyé ọmọ Yorùbá ò máa ṣẹrú kiri ni. Ègún kejì náà ni wípé ní gbogbo ìgbà lẹ́nu Yorùbá ò ní kó o. Ègún kẹta òun náà ni pé gbogbo ẹ̀dá tó bá dìde láti ṣe Yorùbá lóore, Yorùbá ò máa takorú ẹni bẹ́ẹ̀ ni. Irú ẹni bẹ́ẹ̀ ò ní délẹ̀ lérí, Yorùbá ò máa kóba, yóò máa takò ni. Ẹ wá rí ní tí ń ṣẹlẹ̀ lónìí. Ṣé Sunday Igboho Ní ká sọ ni, àbí Chief MKO Abiola, àbí Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀? Èwo ni Yorùbá kọrin re kì í nu wọn? Tí ẹ bá sì wò ó, Awólọ́wọ̀ dìde láti jà fúnlẹ̀ Yorùbá. Yorùbá takò tẹ́ kú náà ni, kódà Yorùbá ló rán lẹ́wọ̀n. Chief MKO Abiola náà tún dìde, ọkọ̀ Kúdí, òun náà dìde pé kóun ó jà fúnlẹ̀ Yorùbá. Àfìgbà tí bàbá Kọ́lá tó wọlé sùn, Yorùbá náà ló ṣe pa, Yorùbá náà ló dúró tì í títí tẹ́ kú. Lásìkò tiwa yìí náà, Sunday Igboho ló tún dìde yìí o, wípé kóun jà fúnlẹ̀ Yorùbá, tó sọ pé ó ti tó gẹ́ẹ́ kọ́mọ Yorùbá kúrò lóko ẹrú Fúlàní. Yorùbá náà ló sùn màtún sí ti ń takò yìí. Èwo ló fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ nínú gbogbo àwọn olórí Yorùbá? Mélòó ló ṣetán láti bá dààmú pọ̀? Mélòó ló ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀? Èpè Àwọlẹ̀, ìgún Àwọlẹ̀ ló ń jalè Yorùbá. Ó tún kù níbọn ró, ọ̀rọ̀ ò tí ì tán síbẹ̀. Àwọlẹ̀ sígbàwó sì kú. Kò pẹ́ kò jìnnà lẹ́yìn táwọlẹ̀ kú, Ààrẹ Ọ̀nà Kakanfò inú rẹ̀ dùn, ó di ọ̀rẹ́ Sálámì dáadáa tí a mọ̀ sí Soliu Janta. Lẹ́yìn tí Àwọlẹ̀ kú, Aláàfin Adébọ̀ ló jọba. Ó jọba ní 1796 sí 1797. Lẹ́yìn rẹ̀ ní Aláàfin Mákùú lòun náà tún jọba. Aláàfin Mákùú mà kú o, torí pórúkọ yìí ò rò rárá. Ọdún tó jọba gan náà ló sílẹ̀ wò, ló filẹ̀ ṣaṣọbora. Ó jọba ní 1797, ó sì kú 1797 bákan ṣo náà. Lẹ́yìn yìí ni wàá jẹ́ wípé kò sí Aláàfin títí di 1802. 1802 yìí ni Májòtú lòún wá jẹ ọba. Ní ìgbà tí Aláàfin Májòtú jọba gan-an ni wàhálà wá ṣẹlẹ̀. Kí ni tó ṣẹlẹ̀ rèé? Àwọn Fúlàní ń bá ìjọba lọ pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò tí a mọ̀ sí Àfọ̀njá. Wọ́n jọ ń gbègbèsè ayé lọ nílọrin, ṣùgbọ́n nítorí pé Fúlàní jẹ́ púpọ̀ nínú wọn ló jẹ́ mẹ̀sùjàmbá. Ibí gan lọ̀rọ̀ Ìlọrin mẹ̀sùjàmbá ti jáde. Tí ìwọ àti Fúlàní bá jọ ń ṣe, máa fura kó máa wẹ̀yìn, nítorí pé ó dàárọ̀ ó lè di ó dalẹ́ lọ́dọ̀ tiwọn lẹ́sẹ̀kẹsẹ̀. Inú Ààrẹ Àfọ̀njá dùn débi wípé ó ti di ọ̀rẹ́ ìmùlẹ̀ Álímì. Ó sì gbà nínú àwọn ọmọ Álímì sínú ọmọ ogun. Wọ́n ti ń kọ́ra wọn lógun, wọ́n ti jọ wọnú eegun, ti wọnú ẹran, ẹran ti wọnú eegun. Ṣùgbọ́n kò pẹ́ kò jìnnà, Álímì ó sílẹ̀ wò, ó filẹ̀ ṣaṣọbora. Ọmọ rẹ̀ bá dìde, ọmọ rẹ̀ tí wọ́n ń pè ní Abdulsalam. Abdulsalam yìí gan-an ló wá dá wàhálà lẹ̀. Ẹ má gbàgbé pé ọba Májòtú ló wà lórí oyè ńgbà náà, òun ló jọba ní 1802. Wọ́n ń bá ìgbésí ayé lọ, kò wá pẹ́ kò jìnnà.
Ògún alára àjàjá, ògún oníkun àjàgùn, ògún onígbàjámọ̀ ìròrí níjẹ. Ẹ̀yin ọmọ ìdá, ẹ̀yin ọmọ ìdá, ibo làwọn ọmọ ìwà gbà lọ? Yé Adéjagun.
Àṣé Abdulsalam ti ń kọ́ àwọn Fúlàní ẹgbẹ́ ẹ̀, wọ́n sọ Yorùbá síra wọn, wọ́n sọ Fúlàní. Ihun tí wọ́n sì ń sọ náà ni pé káwọn ó pa Àfọ̀njá dànù, káwọn gbàjọba lọ́wọ́ rẹ̀. Nígbà tó di 1824, Abdulsalam àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ wọ́n máa pa Àfọ̀njá. Wọ́n pa Àfọ̀njá o. Kí ni wọ́n fi pa á?
Ọfà ni wọ́n fi pa Àfọ̀njá àti ọkọ̀. Orí ìdúró ni wọ́n sì pa á sí. Ó dúró gangan báyìí fún àìmọye wákàtí, àwọn gan náà ò lè sún mọ́, ìdọ̀tí ni wọ́n ń dà sí lára títí tẹ̀mí fi bọ́ lẹ́nu Àfọ̀njá, wọn ò lè sún mọ́. Nígbà táfọ̀njá kú, Abdulsalam ó mà gbàlú Ìlọrin, ó sì fira rẹ̀ jẹ́ emir. Ó sì fira rẹ̀ jẹ́ emir nílùú Ìlọrin. Ó wáá rèé ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ sílùú Sokoto. Ṣé ẹ gbàgbé pé Fúlàní ni? Ó wáá padà lọ Sokoto rèé forí balẹ̀ fún emir àti Sokoto. Ó pera rẹ̀ ní emir ìlú Ìlọrin. Fún ìgbà àkọ́kọ́ rèé tí Fúlàní máa jọba nílẹ̀ Yorùbá, tí wọn ò sì pè lọ́ba, tí wọ́n pè ní emir. Ló bá sọ pé Emirate nílùú Ìlọrin ó máa jẹ́ o. Kò tún wá dúró ńbẹ̀ o. Nígbà tó dùn mọ́ dáadáa ló bá sọ pé tó o, àfi kóun gba gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Nígbà tó di 1824, lẹ́yìn tí wọ́n ti pa Àfọ̀njá tán, Abdulsalam máa sọ pé òun ó gba gbogbo ilẹ̀ Yorùbá tán pátápátá. Ó lóun ó gba gbogbo ilẹ̀ Yorùbá o. Wọ́n sì gbìyànjú, wọ́n máa gba Ọ̀yọ́ lé, wọ́n kógun jọ̀yọ́ lé, wọ́n sì gba Ọ̀yọ́ lé pápápá. Gbogbo àwọn ààrẹ tí wọ́n ń jẹ ni wọ́n gbìyànjú láti pa Abdulsalam, láti gba ọba lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n pàbó ló já sí. Tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ pé Tóyèjẹ tó jẹ́ ààrẹ lẹ́yìn Àfọ̀njá, ó gbìyànjú, pàbó ló já sí. Lẹ́yìn náà, eléyìí ní ogun tí Tóyèjẹ bá Abdulsalam jà ni wọ́n ń pè ní ogun múgbámúgbá. Pàbó ló já sí. Àwọn èèyàn ti wá lóríṣiríṣiì ọba, wọn ò rí oyè yìí gbà kúrò lọ́wọ́ Abdulsalam o. Wọ́n sì gbógun tilẹ̀ Yorùbá, wọ́n láwọn ò bá Yorùbá jà. Nígbà tó di 1835, Fúlàní mà gba Ọ̀yọ́ àtijọ́, wọ́n gba Ọ̀yọ́ àtijọ́ o. Eléyìí ni wọ́n ń jà títí di 1836. Nígbà tó di 1840, wọ́n gbé ogun dé Òṣogbo, wọ́n fẹ́ẹ́ bọ́ sí gbogbo ilẹ̀ Yorùbá tó kù. Òṣogbo òròkì, wọ́n mà ránṣẹ́ síbàdàn. Nígbà tí wọ́n gbé ọmọ ogun dìde, tí wọ́n rí i pé agbára wọn ò ká Fúlàní o, ọmọ ogun Ìlọrin ti lè ju ti agbára wọn lọ, wọ́n ránṣẹ́ sí Ìbàdàn. Ìbàdàn gbọ́mọ ogun dìde kíákíá. Ìbàdàn gbé Òbèlè tí àpèjà rẹ̀ ń jẹ́, tí ìnagijẹ orúkọ rẹ̀ ń jẹ́ Mobíìtán, àti Aládé Abípagun. Wọ́n gbé àwọn méjèèjì dìde, wọ́n sì ṣígun fún wọn pé kí wọ́n rèé gbèjà àwọn Òṣogbo. Lẹ́yẹ-ò-sọkà ni tí wọ́n dé ogun yìí ni wọ́n rí i pé tó ogun Fúlàní ti fẹ́ borí o. Wọ́n sì ránṣẹ́ padà sílùú Ìbàdàn pé agbára ò káwọn ẹni tá à ń wí yìí. Àgbẹ̀dọ̀ nìbàdàn wí pé kí ni ká ti gbọ́, Fúlàní ò wá kó wa lógun nílẹ̀ Yorùbá kọ́. Ta ni Fúlàní? Ta ni Fúlàní? Mò ń bọ̀. Kò má pẹ́ kò jìnnà, lẹ́sẹ̀kẹsẹ̀ ó ní àwọn ọmọ ogun Ìbàdàn ni wọ́n tún ti kóra wọn jọ láti Ìbàdàn. Wọ́n gbé Balógun Ọ̀dẹ́rìnlọ, wọ́n gbé dìde.
Ó sì lọ lẹ́sẹ̀kẹsẹ̀. Bákan náà ni pé Balógun Ọ̀dẹ́rìnlọ, ó dìde lẹ́sẹ̀kẹsẹ̀, tí í ṣe Báṣọ̀run ìlú Ìbàdàn. Ó dìde, ó sì gbójú ogun lọ. Ṣùgbọ́n ńgbà tí wọ́n débẹ̀, wọ́n rí i pé ogun yìí ti kọjá ń táwọn rò tó. Wọ́n wá pera wọn pé àwọn ọmọ ìlú Ìbàdàn yẹn, àwọn Balógun Ọ̀dẹ́rìnlọ yìí, wọ́n pe àwọn ọmọ ogun Òṣogbo àti Aládé Abímpágun àti Òbèlè pé mo bí tán. Wọ́n pera wọn pé kì í ṣe ń tà kàn máa lọ sáré kojú ogun yìí mọ́ o. Ohun tá a ṣe rèé, ẹ jẹ́ ká wábì kan sá pamọ́ sí, ká wábì kan pàgọ́ sí ní ìta Òṣogbo. Wọn ò wọnú Òṣogbo gangan. Alẹ́ là á jìjà yìí, ìjà ọgbọ́n orí là á sì fìjà. Eléyìí ló fa ogun yìí ni wọ́n ń pè ní ogun Jálumi, nítorí pé ibi tí wọ́n pàgọ́ sí, òkè omi tó wà lọ́ṣogbo tí à ń pè ní Ọ̀ṣun Òṣogbo ni. Òkè Ọ̀ṣun Òṣogbo ni wọ́n pàgọ́ sí, ní àwọn ọmọ ogun Ìbàdàn, ọmọ ogun Yorùbá làwọn pàgọ́ sí. Ní alẹ́, wọ́n sì pínra wọn sí mẹ́ta ní déédéé bíi aago 2 òru, tí wọ́n ti mọ̀ pé ọwọ́ ti pa, ẹsẹ̀ ti pa. Ní àwọn ọmọ ogun Yorùbá wá pínra wọn sọ́nà mẹ́ta. Àwọn ọmọ ogun Òṣogbo, wọ́n ní kí àwọn mú apá sí, ìyẹn ni pé apá òsì ni kí wọ́n gbà wọlé. Àwọn ọmọ ogun Òbèlè, wọ́n ní kí àwọn wà ní apá ọ̀tún. Wọ́n ní kí àwọn ọmọ ogun Òbèlè kí àwọn wà ní àárín gbùngbùn. Bákan náà ni pé àwọn ọmọ ogun Balógun Ọ̀dẹ́rìnlọ kí àwọn wà ní apá sí. Wọ́n wá sọ èdè kan nígbà náà pé ń táwọn ò fi dára àwọn mọ̀ tógun bá dójú ẹ̀ ni pé èló lowó odò. Tẹ́ bá ti sọ pé èló lowó odò síra yín, ẹ ti mọ̀ pé àwọn ara wa ni. Tó wọ́n máa kán lu omi, wọ́n kán lu omi, wọ́n kán lu odò Ọ̀ṣun tòṣogbo. Kíkán lomi yìí ni wọ́n fi ń pè ní ogun Jálumi, torí pé inú omi yìí ni wọ́n wọ́ tí wọ́n fi dé ibi tí àwọn ogun Ìlọrin, àwọn ọmọ ogun Fúlàní tí wọ́n pàgọ́ sí. Wọ́n débẹ̀ láàrin òru, wọ́n sì dáná sun gbogbo ibi tí wọ́n pàgọ́ sí yìí. Ibẹ̀ ni gbogbo ogun Fúlàní ti jóná tán. Àwọn tí wọ́n wá ń sá lọ nínú wọn, wọ́n rí wọn mú. Àlí ni ẹni tó jẹ́ olórí ogun wọn ń jẹ́ olórí ogun ọmọ Fúlàní tí wọ́n wá láti Ìlọrin, tí wọ́n fẹ́ wá gbalẹ̀ Yorùbá. Ọpẹ́lọpẹ́ Ìbàdàn tó gba Yorùbá lẹ̀ o. Ìta ń wí ìkọlà bá ti máa wí ẹ̀bá kan máa gbọ́ lónìí ni pé Emir of Ìbàdàn, Emir of Abẹ́òkúta, Emir of Lagos, Emir tìlú Òṣogbo, Emir là bá máa gbọ́ kiri bíi tí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Òkè Ọ̀yà. Ta ni Fúlàní? Ta ni Fúlàní? Tó bí Elédùmarè ọba òkè mà ti bá Yorùbá ṣẹ́gun rèé. Wọ́n dáná sun wọ́n tán pátá, ṣùgbọ́n àwọn kan wá wà tí wọ́n sá lọ nínú wọn. Àwọn kan wà tí wọ́n sá lọ, tí wọ́n Ọlọ́run sì ṣe wọ́n rí wọn mú. Ọlọ́run ṣe wọ́n rí wọn mú. Àwọn tí wọ́n rí mú yìí, nínú wọn Yorùbá méjì wà nínú wọn. Ẹni tó jẹ́ balógun ti Yorùbá, tó jẹ́ olórí ọmọ ogun Yorùbá láti Ìlọrin, orúkọ rẹ̀ a máa jẹ́ Olóyè Látẹ́jú àti Olóyè Ajíkọ́bọ̀. Àwọn méjèèjì ni wọ́n lé ogun fún Yorùbá, torí pé àpapọ̀ Yorùbá àti Fúlàní ló gbógun yìí dìde tí wọ́n ń ja Yorùbá lógun láti Ìlọrin. Nígbà tí wọ́n rí wọn mú, àwọn méjèèjì, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti ní kí wọ́n pa wọ́n fún ìwà ọ̀dàlẹ̀ tí wọ́n hù fún Yorùbá. Ọ̀dẹ́rìnlọ àti Ajíkọ́bọ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti pa àwọn méjèèjì.
Bí Elédùà ọba òkè mà ti bá Yorùbá ṣẹ́gun ojú ogun jálùmí rèé. Látijọ́ náà ni Fúlàní ò ti gbìyànjú láti wáá kógun balẹ̀ Yorùbá mọ́. Àmọ́ ohun tó tún wá ń ṣẹlẹ̀ lónìí, tó ń ṣẹlẹ̀ sí Yorùbá lónìí, ogun ọgbọ́n orí mà ní Fúlàní ń bá Yorùbá jà lónìí. Wọ́n fi ọgbọ́n ọgbọ́n wọ àárín wa, wọ́n ń fi màálùú wọn jẹ gbogbo oko ilẹ̀ Yorùbá, wọ́n sì tún dúnkokò mọ́mọ Yorùbá débi wípé kí Yorùbá ó má lè lọ sóko lọ dá oko, kó lè já wọn táwọn jẹ́ Fúlàní làwọn máa gbé oúnjẹ wá bá Yorùbá. Ọgbọ́n tí wọ́n ń lò rèé. Tó o bá lọ sóko, o ò ní bọ̀ láyọ̀. Tó bá jóbìnrin, wọ́n ò bá sùn, wọ́n fipá bá lò, wọ́n sì tún pa sóko. Tó bá jọkùnrin, wọ́n ṣàyànnàyànnà. Eléyìí ni Sunday Igbowó rí tó fi sọ wípé ó tó gẹ́ fún àwọn Fúlàní agbénipa panirun nílẹ̀ Yorùbá. Ṣé Yorùbá ò bá Fúlàní tó ń bá wa gbé pẹ̀lú sùúrù, pẹ̀lú àlàáfíà, a ò bá wọn ní nǹkan kan pọ̀? Àwọn kọ́ ni Yorùbá ń bá jà. Àwọn darandaran inú wọn tó di darandaran ó ní Yorùbá ń bá jà lọ́wọ́lọ́wọ́. Àwọn Fúlàní darandaran tó di darandaran yìí, àwọn kì í bá ní gbé pẹ̀lú àlàáfíà. Ẹni tí Fúlàní jẹ́ lẹ rí yìí o. Ìbéèrè ìdáhùn sí ìbéèrè wa pé ta ni Fúlàní, ìdáhùn rẹ̀ náà lẹ gbọ́ yìí. Fúlàní méjì ni wọ́n: àwọn darandaran tí a mọ̀ sí darandaran àti àwọn táwọn Fúlàní tí wọ́n ń gbé pẹ̀lú àlàáfíà pẹ̀lú ẹni. Àwọn méjì tí ń jẹ́ Fúlàní rèé. Àwọn Fúlàní darandaran yóò wá, àwọn tá à ń rí yìí, wọn kì í ṣe láti Nàìjíríà nìkan o. Àwọn darandaran inú wọn tí wọ́n wá láti Nàìjíríà, wọ́n ti wá papọ̀ máwọn darandaran tí wọ́n wá láti káàkiri ilẹ̀ Áfíríkà. Kò sì sẹ́ni tó rẹ́ tó ṣetán láti gbóná wojú ẹkùn wọn nínú àwọn tá a pè ní olórí. Èmi ń fi àsìkò yìí pé gbogbo ẹ̀yin olórí ilẹ̀ Yorùbá ni o, wípé àsìkò tó kóníkálùkù dìde. Ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ oko ẹrú kejì o, torí Fúlàní tún ti ń bá bọ̀. Ẹ̀yin náà sá ti gbọ́n tán tó ṣẹlẹ̀. Àwọn ẹbí Sàlámì tún ti dìde o. Ohun tí wọ́n ṣe nílọrin, tẹ́lẹ́dùà bá wa panú ẹ̀ lọ́ṣọ́gbó, wọ́n mà tún ti bẹ̀rẹ̀, wọ́n tún ti ń ṣerú ẹ̀ kiri ilẹ̀ Yorùbá o. Yorùbá, ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn. A ò bá Fúlàní tó dáa nínú wọn, a ò bá wọn lẹ́jọ́. Àtijọ́ ń gbé tipẹ́, a ṣẹ̀ṣẹ̀ ń bá Fúlàní gbé. Èèyàn wa ni wọ́n, ẹni dáadáa ni wọ́n jẹ́ sí wa. A ò bá Fúlàní tó ń bá wa gbé pẹ̀lú àlàáfíà, a ò bá wọn lẹ́jọ́ o. Àmọ́ darandaran nù Fúlàní, ajínigbé Fúlàní, ajínipa Fúlàní, afipábánilò Fúlàní, ẹ jẹ́ kí Yorùbá dìde mọ́ wọn, ká sọ wípé ó tó gẹ́. Mo fàsìkò yìí pé gbogbo ẹ̀yin olórí Yorùbá, ẹ dìde, ẹ jẹ́ ká jọ jìjà yìí. Sunday Igboho nìkan kọ́ ló yẹ kó máa jàjà yìí. Kì í ṣèjẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani, àwọn nìkan kọ́ ni wọ́n níjà yìí. Gbogbo lọ́balọ́ba, ládéládé, lóyè lóyè ilẹ̀ Yorùbá ló níjà yìí. Ẹ jẹ́ kí gbogbo wa dìde o. Láì jẹ́ bẹ́ẹ̀, kí ọmọ ẹlẹ́ran wa tí ń jẹran má padà jẹgun, kí Yorùbá tó ti ń jolórí má padà dẹrú o. Elédùmarè ọba òkè ò mà ní jẹ́ kí wọ́n gbalẹ̀ wa lọ́wọ́ wa. Ọmọ tèmi, mi ò fẹ́ kó dẹrú Fúlàní. Tíwọ náà ò bá fẹ́ kọ́ ọmọ tiẹ̀ náà dẹrú Fúlàní, ìwọ náà ò ṣe yá dìde lẹ́ni kó sapá tó lè sá síbẹ̀. Gbogbo ọ̀nà tí wọ́n mọ̀ pé o lè fi jìjà yìí ni kó gbà o. Tó àkó àtótónu látàárọ̀ o. Ẹ sì ṣeun tí ẹ fún mi lásìkò láti máa bá mi bọ̀. Èmi ọmọ yín náà ni, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, Adébáyọ̀ Aláwìyé Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta. Èmi lọ́mọ apẹ̀rán lábàájẹ́, ọmọ àtàgbà kárìṣà ẹ̀wù ò máa mẹ́mu, ògìrì yóò máa jògòǹgò ọ̀pẹ. Èmi lọ́mọ ẹ̀wù kélé mọ́jà mọ̀rọ́ ìjẹ̀gbẹ̀sì. Ẹ ṣeun, mo dúpẹ́ pé ẹ fún mi ní etí yín láti fi gbọ́ mi bẹ̀lẹ̀jẹ́, ẹ fún mi lójú yín láti fi wò mí kedere.
Ojú náà wà ní fọ́ lágbára Olódùà, etí náà ò ní dì. Ètò tẹ́ ń gbọ́ yìí, ó wà lórí YouTube. YouTube channel wa ní Gbàgede Ìmọ̀. Ẹ̀yin ẹ sá lọ wo Gbàgede Ìmọ̀, ẹ sá search fún kedere báyìí lẹ́ẹ̀ máa rí wa wò. Bẹ́ẹ̀ náà nípa tún wà lórí Instagram. Tẹ́ bá ti tẹ gbàgede ìmọ̀_22, kedere lẹ́ẹ̀rí Gbàgede Ìmọ̀ wò. Bákan náà wà lórí Facebook. Facebook page wa ní Gbàgede Ìmọ̀ with Aláwìyé Báyọ̀. Kíákíá lẹ́ẹ̀rí wa ń bẹ̀ o. Ẹ darapọ̀ mọ́ wa lónìí, kẹ́ sì rí wípé òye ni. Títí títí dìgbà míì tí n tún fi mú ètò míì wá. Ètò Gbàgede Ìmọ̀ ń kó gbádùn lélẹ̀ ní bùwá òkun, bùwá ọ̀sà láàmà gbọ́ o. A ò ní gbọ́ bùwá ẹ̀jẹ̀ lágbára Olódùmarè ọba òkè. Aláboyún òbí wẹ́rẹ́, àgọ́ tọwọ́ àlàbòsùn. Gbogbo olórí àṣìṣe ìbífẹ̀yìn ọba ládéládé lóyèlóyè. Mo ṣèbà, mo kí gbogbo ọba ládéládé ilẹ̀ Yorùbá, mo kí lọ́kùnrin lóbìnrin lẹ́ẹ̀kan sí i. Mo wá ṣe ládùúà wípé a mà ní bógun Fúlàní lọ, a ní kú láàárọ̀, a ní kú lọ́sàn-án, a ní kú lálẹ́, bẹ́ẹ̀ náà la ní kú lóru. Elédùn ọba òkè, mo dúpẹ́ lọ́wọ́ rẹ tó o tún gbà mí láàyè láti tún ṣe tèmi. Tó oníyanṣẹ́ ọlọ́kàá ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì fìfẹ́ bá mi jẹ́ náà, gbogbo yín ni mo kí. Ẹ ṣeun, mo dúpẹ́. Ó dàbọ̀.
The way they want to, oya show them.
Against them go arrow.
Yes. Dádúró.
Wait, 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 wait.
Lọ́kọ̀ bẹ́ẹ̀ o, bàbá o.
Come. You go down.
Baba o ṣe
Baba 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 baba.
Ẹ̀yin Fúlàní ìtúre.
Àwọn ni o.
Hey, my friend, wetin this one dey
Lálùdé, má bọ̀, má bọ̀, má bọ̀, lálùdé, má bọ̀. Lálùdé. Má bọ̀, má bọ̀, má bọ̀.
Àwọn olórí ibú ti ń kẹ́ràn jẹ gbogbo èrè wa.
Àwọn ni o, àwọn ni.
Ikú ni ó pa yín ṣe ní jẹ́ tó dá lọ́bẹ̀. Ẹ wo èlé ní ilẹ̀ ìlú lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún Bàbá ó wáyé tí mo tààrọ̀ ni màá jà sí.
Àrùn ẹ̀ ò lè rán bàbá.
Ṣé ìwọ ò mọ ọ̀rọ̀ dá sí rárá? Ìwọ ò mọ ọ̀rọ̀ dá sí. Ìwọ ò mọ ọ̀rọ̀ dá sí. Ìwọ ò mọ ọ̀rọ̀ dá sí. Má la yín kiri lórí o. Ìwọ ò mọ ọ̀rọ̀ dá sí. Má la yín kiri lórí o.